Lóye o, lóye o, tó yà sí ìrìnàjò. Àfi ìrìnàjò ẹjọ́ ẹjọ́ kú. Àtúbẹ̀rẹ̀ sí ẹ̀ táyé lọ, táyé lọ, táyé lọ, ọ̀rẹ́ ní ìgbẹ̀yìn o. Ẹ̀jẹ̀ pàrọ̀ wa lóye o, lóye o, lóye o, tó yà sí ìrìnàjò. Àfi ìrìnàjò tẹ́jọ́ bẹ́ẹ̀ ti bá kú. Àtúbẹ̀rẹ̀ sí ẹ̀ táyé lọ, táyé lọ, táyé lọ, ọ̀rẹ́ ní ìgbẹ̀yìn o. Olúrìbàrìbà ọlọ́mọ mọ́mọ́ rìbá o. Olúrìbàrìbà o, ìyá ayé mọ́mọ́ rìbá o. Eégún ọwọ́ ọ̀sọ̀ àfi rìbá o. Olúrìbàrìbà ọlọ́mọ mọ́mọ́ rìbá o. Olúrìbàrìbà o, ìyá ayé mọ́mọ́ rìbá o. Eégún ọwọ́ ọ̀sọ̀ àfi rìbá o. Olúrìbàrìbà ìyá mi àbẹ̀ ní mọ́mọ́ rìbá o. Olúrìbàrìbà o, ìyá ayé mọ́mọ́ rìbá o.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú àṣálẹ́, ẹ káalẹ́ ńlẹ́ yìí o. Ojúmọ́ tó mọ́ wa lónìí, Elédùmarè yóò ṣe ní ojúmọ́ ayọ̀ fún gbogbo wa. Jíjáde wa lónìí, bá ṣe jáde yìí, àní jáde lékú lọ́wọ́. Ìwọlé padà bọ̀ wá, tá a bá ń jáde bọ̀ wá, wípé à ń padà bọ̀ wálé, àní délé bókú ọmọ. Ilé la wá wà ní àjáde, àní wà bákan náà bí omi adágún. Òṣì ò ní dè wá mọ́lẹ̀, àárẹ̀ ò ní dè wá mọ́lẹ̀, ìpọ́njú ò ní dè wá mọ́lẹ̀. Àárẹ̀ ara báwo kò kéré tó, báwo kò pọ̀ tó, kò ní wọnú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo àwọn tí àìlera wọn kù díẹ̀díẹ̀ káàtó, Olódùmarè yóò bá mi fọwọ́ tọ́ yín. Torí pé ibi tí bàtà ti ń ta kálukú lẹ́sẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Gbogbo ẹ̀yin tí tẹ́ ti kàwé, tẹ́ ń wá kí orí ó lànà fún yín, ẹlẹ́dàá yín ó lànà fún yín. Ẹ yé bẹ lọ́hùn ṣẹ́ mọ́. Èpè ń bẹnú àdúrà tó pọ̀lọpọ̀ máa ṣe. Ọ̀pọ̀lọpọ̀ máa lóhùn wáṣẹ́. Iṣẹ́ lọ́kọ́ ń ṣe o. Àṣekú lọ́kọ́ ṣiṣẹ́, Ọlọ́run ò ní dẹṣẹ́ sí yín. Àṣekú ni bàtà ṣiṣẹ́, Ọlọ́run ò ní dẹ iṣẹ́ sí yín. Táyà ọkọ̀ ṣiṣẹ́ kú ni gbogbo etí tí ń gbọ́ mi ò ní ṣiṣẹ́ kú o. Olódùmarè yóò lànà fún yín. Ó rọrùn fún Ọlọ́run kó fi oore bílíọ̀nù bílíọ̀nù kó fi ka yín mọ́lé. Orí fóònù rẹ tó ń wò fẹ̀fẹ̀fẹ̀ pé wọ́n pa aago rẹ̀, bàbá wọn lọ́hùn ó lè má gbọ́nà orí fóònù wọlé wá bá ọ. Wọ́n lè rán èèyàn sí ọ, o lè pàdé oore rẹ lójú ọ̀nà. Ọlọ́run yóò tètè yan olóore wa tiwa o. Àmín. Èmi ọmọ yín náà ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ wá nǹkan fìdílé tàbí ká fi ìdí wa lé nǹkan. Bí jòkó bá ta kété sí yín, ẹ wọ ọmọdọ̀. Ẹ̀yin tẹ́ ẹ jókòó, ẹ gbára yín láàyè kẹjọ fetí kọ́ ọgbọ́n yìí. Eléyìí jẹ́ sáyẹ́ǹsì Yorùbá. Èso kan bẹ́ẹ̀ nu gbó. Àwọn Yorùbá máa pè é ní wèrèpè. Àwọn ẹlòmíràn pè é ní yèrèpè, ọ̀kan náà ni. Ṣé rí wèrèpè yìí? Ó jẹ́ èso tó burú púpọ̀. Nígbà èwe, àwọn èèyàn máa fi ṣèkà fúnra wọn. Kò sírú bẹ́ẹ̀ mọ́ lóde òní. Wọ́n há jọ sínú kòròfo sáná. Àwọn ẹlòmíín máa fi dàgbò ìyàwó rú. Wọ́n á máa fi ṣèkà fúnra ara wọn. Ẹni tó bá bọ́ sí nínú aṣọ yóò mọ̀ pé aago 5 nílẹ̀ tó mọ́, yóò máa sáré kiri ni. Ìrèpè èso tó burú púpọ̀ ni.
Ọwọ́ á ní oríṣiríṣi ọ̀nà táwọn ọ̀jọ̀gbọ́n máa ń lò sí. Mo wá fẹ́ kọ́ wa méjì nú ẹ̀. Wèrèpè tó wúlò. Ọ̀ àní kò sí ohun tọ́lọ́run ọba dá láyé tí ò ní wúlò tiẹ̀. Ohun téèyàn bá mọ̀ ní ọ̀mọ̀. Ohun téèyàn bá mọ̀ òun ní ọ̀mọ̀. Má jẹ́ nìkan pa àfin fún ọ ní adúbí àrán. Tẹ́ ẹ bá torí ara yín ṣe, mọ́mì wa, ẹ torí àwọn ọmọ yín ṣe. Tẹ́ ẹ bá wá torí ara yín ṣe, tẹ́ ẹ sì torí àwọn ọmọ yín ṣe, ẹ torí ọmọ ọlọ́mọ ṣe, ẹ jẹ́ ó wà nílẹ̀ nílé. Ẹ rí i pé àwọn bàbá wa tó jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀, ká pé babaláwo, oníṣàngó, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n ní ìgbìyànjú kan tí wọ́n máa ń ṣe láyé àtijọ́, wọ́n sì ń ṣe é dòní. Ẹ̀ẹ́bí mi ẹ pẹ̀lú ìgbìyànjú wo ni? Ẹ lè rí oníṣègùn ìbílẹ̀, bóyá babaláwo ni àbí kan ni, kó máa lọ nínú pápá tàbí kó kọjá ládùúgbò ibì kan, tó bá rí ewé ògùn pé ewé tó wúlò, wọ́n jà ni, wọ́n sáré pa wọn jà lọ́wọ́. Tí wọ́n bá rí nǹkan tó wọ́n ó lè pa wọn sára lọ́wọ́. Wọ́n wàá ju gbogbo ẹ̀ kalẹ̀, èyí wọ́n ó pò mọ́tẹ́, èyí wọ́n dà sádìí ẹ̀ yẹn, èyí wọ́n dà sínú òrí, gbogbo ẹ̀ wọ́n ṣàṣe gbogbo ẹ̀ kalẹ̀ lóríṣiríṣi. Bí wọ́n ti ń kàgbo olómi, wọ́n máa kàgbo elépo, wọ́n gbogbo ẹ̀ wọ́n máa kí kalẹ̀. Kì í ṣe pé torí ìtara wọn o, torí ọmọ ọlọ́mọ ni o. Torí ẹ̀ lẹ́ẹ̀fìrí nígbà kan pé bí nǹkan bá sọmọ kan lágboolé, wọn ní a máa so ń ká o lọ́dọ̀ bàbá o, ṣé bàbá wà nílé? Ṣé bàbá wà nílé? Igbe bàbá ni wọ́n máa pariwo, ẹ lọ gbé fún wọn. Ohun tí bàbá ti ṣe kalẹ̀ tọjọ́ tó ti pẹ́ tọ́jú oògùn ohun tí ń sọmọ yìí, wọ́n lọ gbé jáde, wọ́n lò ó fún un, àrè ó sì wálẹ̀. Ni wọ́n fi máa sọ pé wọ́n máa yin awo, awo náà wọ́n máa yin ifá. Èmi tí màá ń sọ̀rọ̀, èmi ẹ̀ ṣe babaláwo, ẹ má sì mí gbọ́ o. Nínú ẹwà èdè táwọn Yorùbá máa ń lò ní o, wọ́n sọ pé babaláwo èèyàn máa yin awo, awo náà máa yin, torí pé inú rẹ̀ ó máa dùn bí ewé tí wọ́n lò fọmọ ara ẹ̀ wálẹ̀. Tó wọ́n sọ pé bàbá fẹ́ ṣeun o, bàbá náà máa sọ pé Ifá ló ṣeun, kì í ṣàwọn. Bẹ́ẹ̀ náà ló fi jẹ́ pé ìwọ tí èé ṣe babaláwo, babaláwo kọ́ ló lewé, Ọlọ́run ló lewé. Ọ̀pọ̀lọpọ̀ náà kẹ́kọ̀ọ́ rẹ̀, òun ni wọ́n fi ń ṣe é kalẹ̀. Ẹ gbọ́n tí ń wí o. Àní bí wọ́n gan bá ṣe é tó gbé kalẹ̀, ó wúlò fún ọ. Ewé ẹ̀kọ́ tó jẹ, sọmọ pé ńgbà jẹ̀kọ́ nísìn, tá a jẹ̀kọ́, tá a ti jẹ̀kọ́ nù rẹ̀, ẹ mọ̀ pé àjẹwé ẹ̀kọ́ nù ni. Ewé ẹ̀kọ́ tó jù nìyẹn, ó tún wúlò, ó dẹ̀ wúlò ju ẹ̀kọ́ nù rẹ̀ tó tún jẹ lọ. Ọ̀gẹ̀dẹ̀ tó jẹ nísìn tó da èpo rẹ̀ nù, èpo rẹ̀ tó dànù, ó tún wúlò fún wọn ju ọ̀gẹ̀dẹ̀ tó jẹ lọ. Ìrèké tó jẹ, èpo rẹ̀ tó ń tú dànù, ó tún wúlò fún ọ ju ìrèké tó mú gan lọ. Ọ̀rọ̀ ètí kàwọn èèyàn ó dọjọ́ iwájú. Mélòó lọ́kànjú ọ̀hún múnú omi òkun. Ẹ gbọ́, sáyẹ́ǹsì àwọn àgbàlagbà lélẹ́yìí. À ṣe é kalẹ̀, à ṣe é kalẹ̀, à ṣe é kalẹ̀ ni. Àwọn àgbàlagbà á máa fi tú ìdè. Tí ọ̀nà bá dí tó le koko, pé èèyàn ti lò yìí, èèyàn ti lò yìí, kò rójútu rẹ̀, lòṣẹ́ tí mo fẹ́ fún ọ yìí. Ẹ gbọ́n tí ń wí o. Ọ̀nà dí, ó ti lò tèyí, ó ti lò tọ̀hún, sórí iṣẹ́ tí mo fẹ́ fún ọ yìí, lò ó, lọ́ọ́ sí. Ìní yọ ọ́ kù, ìní fi kún. Bó ṣe wá níbi tèmi náà ti gbà lọ́dọ̀ àwọn ọmọdé ìgbà nǹkan yìí, ṣèyí wò ṣèyí wò tí sì ń rí bẹ́ẹ̀, lèmi ní òfin ilẹ̀ fún yín. Èmi ò ní wọn gbà lọ́wọ́ yín jàdúrà lọ o. Bó bùnmi lówó wọn gbà ó, bó béèrè ká àkáǹtì nọ́mbà mi wò fún ọ, bó bùnmi lówó wọn gbà. Fi ìta torí kẹ́ ẹ lè bùnmi ní nǹkan, àmọ́ bàbá bùnmi wọn gbà. Bó ṣe rí nù. Wèrèpè.
Wèrèpè. Wọ́n ní wèrèpè ò níbi kà á gbámú, gbogbo ara ní fi jó ní wàìwàì nínú èdè àwọn Yorùbá. Gbogbo ẹ̀yin ọmọ màjèsí ẹyẹ pariwo ẹsẹ̀ nu yín kẹ́mú. Tí Yorùbá bá ní sẹnu kẹ́mú, dákẹ́jẹ́ ní jẹ́bẹ̀ kọ́ gbẹ́nu lọ́wọ́. Ohun táwọn fẹ́ kọ́ yìí, eléyìí sọgbọ́n orí social media, ọgbọ́n àwọn àgbàlagbà ni. Ọgbọ́n àwọn àgbàlagbà ni. Nbí ayé kọjú sí, òun là báyé kọjú sí, àbí ayé bá kẹ̀yìn sí, àbáyé kẹ̀yìn sí ni. 20 ọdún sásìkò yìí, àpárá fóònù ń bọ̀ lọ́tí ẹ̀ ti rí. Olójú àwọn alákọ̀wé àgbà àtijọ́ tọ́lọ́mù dí tó bu sẹ́ńgì sí lápò, àwọn ni wọ́n ní fóònù aláfọwọ́yí. Ńgbà Ọlọ́run sì ní òun ò fún wa ní májíyàgbé tí gbogbo wa máa gbóhùn ara wa, òun làǹfààní eléyìí. Tí Ọlọ́run ọba fún àwọn kan lọ́gbọ́n kí wọ́n ṣe yìí jáde, ẹ ní gbóhùn mi, èmi gan ò ní gbóhùn yín. Èrí ṣe rí àìlákàkún wa, òun ló ṣe tí ẹ rí àwọn èèyàn dúdú yìí. A fẹ́ràn ká máa fẹnu tẹ́ńbẹ́lú ara wa. Èyí tá a fi gbé ẹnìkan lọ́wọ́ sókè báyìí, wọ́n já wálẹ̀ ni. Ẹlòmíì tó bá sì ní tí ó tún gbé ọ lọ́wọ́ sókè, àwọn ìmọ̀ràn tí ò ní ṣe ṣe ni wọ́n máa bọ̀ dá. Ó yẹ kó ràn lọ́wọ́, yọ máa fò ní dólì, yọ máa fò ládọ́là fún un. Àwọn èèyàn wa ni wọn ò ṣe dáadáa mọ́. Àwọn àgbà àtijọ́ ìlú lọ́fẹ́ fi ṣáájú lọ́dọ̀ wọn. Tó bá ti dáa fún wọn tó, èyí tí wọ́n fi kọ́ tí ẹ̀ ra sọ ọ̀pá mẹ́fà gan kọ́ sọ pé ẹ gbà, mo dúpẹ́, àwọn èèyàn ò ní ṣe o. Ìgbà tí ẹni yẹn bá ti wá kú tán, tó kú tó kú, táwọn ọmọ rẹ̀ gan tí táwọn ọmọ gan ọ̀rán tí iṣẹ́ tí bàbá wọn ṣe fẹ́ nìyẹn mọ́. Ẹjọ́ bàbá làwọn ń béèrè, à bàbá tí kú ó ti lé lọ́dún 10, nǹkan ṣe wo ìwọ̀n wọn ṣe ń jọ fún níjọ́ kínní àná tí ò dúpẹ́ rẹ̀ ló tún torí ẹ̀ wá tàbí kọ́ mẹ́lòmíì wá. Ó ṣeé ṣe kó jẹ́ pé tọ́ ọ bá ṣe dáadáa fún bàbá tó ń wí, ó lè fìdí rẹ̀ lé ọ lọ́wọ́. Tọ́ ọ bá ṣe dáadáa fún bàbá náà, ó lè fìdí rẹ̀ lé ọ lọ́wọ́ pé má dé yìí, má dààmú kiri mọ́, ìwọ náà gbà kọ̀ọ̀kọ́ lẹ̀. Àwọn bàbá tiwa máa ṣe bẹ́ẹ̀, bàbá ti tèmi a máa ṣe bẹ́ẹ̀. Nǹkan bàbá mi lójú bàbá, àwọn bàbá tí ń ṣe bẹ́ẹ̀ wọ́n pọ̀ rẹpẹtẹ. Torí ẹ̀ ló fi jẹ́ pé àwọn àgbà àtijọ́ tí wọ́n ṣẹ́kù, àwọn náà fẹ́ fọgbọ́n ọnú wọn lẹ̀ mọ́. Nígbà yẹ pé tí wọ́n bá fún yín, ẹ fún wọn ní ẹ ṣẹ̀san re fún wọn, ẹ máa wá tẹ̀ wọ́n, ẹ máa tẹ̀ wọ́n, ẹ máa parọ́ fún wọn. Ẹ jẹ́ ká máa ṣe dáadáa, ká lè máa rí dáadáa gbà. Wèrè pé lábẹ́ sọ̀rọ̀ ń parí. Ọ̀yà mú gègé yín kẹ́ wá bí kọ́ sí. Ẹ mú gègé yín kẹ́ wá bí kọ́ sí o.
Olùrìbàrìbà ọlọ́mọ mọ̀mọ́ ríbà o. Olùrìbàrìbà ọlọ́mọ mọ̀mọ́ ríbà o. Ìyá mi eégún ọwọ́ ọ̀dọ́ àdìríbà o. Ọ̀kíndé ọlọ́jà ẹyẹ. Akí màmá dé o, ọlọ́jà ẹyẹ o. Ẹ bá wọlé rè ẹ̀fọ́ kí sí o. Ọ̀kíndé ọlọ́jà ẹyẹ. Ọ̀kíndé o. Ọ̀kíndé o, ọlọ́jà ẹyẹ o. Ẹ bá wọlé ẹ̀fọ́ kí sí o. Ọ̀kí màmá dé ọlọ́jà ẹyẹ. Ọ̀kí ti dé o, ọlọ́jà ẹyẹ o. Ẹ bá.
Ẹ rí wèrèpè ní ọ̀nà tí àwọn àgbàlagbà máa lò gbà. Ẹ̀dìyẹ kan bẹ àwọn àgbàlagbà wọ́n ń pè ní adìẹ àṣá. Ṣé rí adìẹ àṣá yìí kì í ní ìyẹ́ kankan lára. Ní ìmọ̀rúkọ táyì ń pè lọ́dọ̀ yín o, ọ̀tọ̀ ní elépìpì o, ọ̀tọ̀ ní adìẹ àṣá o. Ṣé ń gbọ́? Ṣé rí adìẹ àṣá yìí kì í ní ìyẹ́ kankan lára. Ẹ tọ́jú ẹ̀, ìbá àjákọ, ìbá àjábo, gbìyànjú kó tọ́jú ẹ̀. Èèyàn wàá pa á. Ẹ ti pa á.
Ó yẹ gbé jù sínú agbada. Ẹ wàá lọ wá ewé kílẹ̀ fi mí ṣe. Ewé yìí ó pọ̀, ewé yìí ó pọ̀ pẹ̀lú ewé ewúro, ẹ kò lè lórí. Kí ni mo lẹ́ ṣe? Ẹ kò lè lórí. Ẹ wàá mú òrí, ẹ fi pa gbogbo ara, gbogbo ara adìẹ yìí, ẹ fi yí ní gbogbo ara. Òrí, òrí ni o, ẹ fi yí ní gbogbo ara, ẹ jẹ́ wà lágbàdá. Èèpo ọ̀bọ̀ tó fẹ́ ta tẹ̀lẹ́wọ́, awọ ìjímèrè tó fẹ́ ta tẹ̀lẹ́wọ́, awọ ẹkùn níwọ̀n ọba, ẹ fi sí. Ẹ̀ ń gbọ́ mo ṣe ń sọ fún yín. Awọ ẹkùn níwọ̀n ọba, ẹ fi lé lórí. Ìgbà tí ẹ ti fi awọ ẹkùn níwọ̀n ọba tẹ̀ ti fi lé lórí, kí lẹ́ẹ̀ tún wá sí? Ẹ máa bá mi bọ̀ wá.
Wọlé ẹ̀kọ́ mi sí o. Ọ̀kíndé ọlọ́jà ẹyẹ. Ọ̀kíndé o ọlọ́jà ẹyẹ o. Ẹ̀rá wọlé ẹ̀kọ́ mi sí o. Àmì ọ̀kí mọ̀mọ́dé nínú ilé ìyá mi Ajíbọ́lá Ajísọmọ ìyá mi Àbẹ̀ní tí borí èso kúkèdè. Láàní Àbẹ̀ní kò yẹ àfẹ̀rọ̀wẹ̀ láàní ọlọ́mọ. Ọmọ láàní Àbẹ̀ní mo dé èmi ọ̀kín ti dé o. Ọ̀kín ti dé ọlọ́jà ẹyẹ.
Ẹ wàá wá wèrè pé yí ọ̀pọ̀ gbáà, ẹ kò lè lórí, ẹ kò lè lórí bámúbámú, ẹ kò lè lórí bámúbámú. Egbò túdè pẹ̀lú ewé túdè kò níye, ẹ kò lè lórí bámúbámú. Ẹ wàá ta epo sí inú àrò tẹ́ fi fẹ́ jó. Ẹ wàá wá ta ìjọsìn yọ pọ̀ ẹ̀dá sí orí iṣẹ́ yìí. Ṣe rí ọ̀nà méjìlá gbà jóṣẹ́ yìí o. Tó bá jẹ́ pé ìgboro lẹ fẹ́ jó, ìfìǹdàkẹ́ jó ní òru mọ́jú. Tó bá jẹ́ pé kèé ṣe ìgboro, ẹ lọ nú igbó kẹ́ ti lọ́ọ́ jó. Torí pé tẹ́ ẹ bá ń jó lọ́wọ́, iṣẹ́ yìí a máa fa àlejò, a máa fa àlejò. Àlejò tí máa fà ní pé ẹ wọ̀ pé ohun tá à ń jó yìí, ẹ̀ ń ilẹ̀kùn àwọn kan lẹ̀ ń kàn, ẹ̀ ń kan ilẹ̀kùn àwọn kan ni. Ẹ mú nọ́mbà yìí sọ́wọ́, ẹ bá àmọ́ ẹ lè fẹ́ bá mi sọ̀rọ̀. +234 80 3298 3298, +234 80 3298 3298. Nọ́mbà kejì, +234 80 890 38658, +234 80 890 38658. Ẹ mú nọ́mbà méjì wọn, ẹ mú ọ̀dọ̀, ẹ mú ọ̀dọ̀. Ilẹ̀kùn àwọn kan lẹ̀ ń kàn. Epo ẹ̀ ta yíká àrò yìí. Ẹ wá gbọ́, tí ẹ bá ń jó láàrin ìlú, àwọn tí ọba ní foríjì ní èpè ni wọ́n máa fẹ́, torí pé yóò máa wọ̀ wọ́n lára ni, yóò máa wọ̀ wọ́n lára ni. N lè fi gbogbo ẹnu sọ̀rọ̀, orí afẹ́fẹ́ la wà. Ẹ gbọ́, má jáyà, má fòyà, jó. Ṣùgbọ́n fi ń da síwájú kó tó ṣe iṣẹ́ yìí, kọ́kọ́ ṣe sàárà tó milẹ̀. Irú sàárà wo ló lè ṣe? Gbìyànjú kò sí oúnjẹ káyé ọbọ̀ jẹ́, irú oúnjẹ yòówù káyé ọbọ̀ jẹ́ kó milẹ̀ dáadáa. O ti gbára rẹ kúrò lọ́wọ́ ẹnu nù.
Kọ̀ wá sí ṣiṣẹ́ yìí. Tọba tó wá ṣe é tán kó tó máa lò kó tó ṣe sàárà, gbàgbára rẹ̀ bá ṣe ká, o lè fáwọn báárà ní nǹkan. Ṣẹ̀rí tẹ́ bá rí iṣẹ́ ìjó tán, kò síṣẹ́ ẹ̀dá tí kì í lò ó. Kò síṣẹ́ ẹ̀dá tí kì í lò. O lè fi sínú anointing oil, idolif, góyà, ẹ lè pò ó mú yín, ẹ lè pò ó lọ́sẹ̀, ẹ lè fi lo ẹ̀kọ́, wọ́n wù ọ́ lè fi lò á. Láti bí àlá rẹ̀ gan ló ti mọ̀ yìí pé mo fa nǹkan sára, ara ó dẹ̀ ọ́. Wọ́n ní bá a bá gbáwájú, tá a bá gbàtà, tá a gbẹ́yìn kùlé, àá forí àjàálẹ̀ ni. Wọ́rẹ́ nìkan kọ́ yọ̀wọ̀ kó lóun lọ́ọ́ gbórí àjàrí, yọ yọ̀ǹda orí àjà ni. Àròbínú títí kọ́ má tutù rí. Báwo kẹ́ máa dáná sí àrò kó gbóná fofofo yóò tutù náà ni. Wọ́n yọ̀ǹda rẹ̀, wọ́n yọ̀ǹda rẹ̀. Gbìyànjú tó bá wà ń lo iṣẹ́ yìí lọ́wọ́, o ò gbọ́dọ̀ bá yàn já o. O ò gbọ́dọ̀ bá yàn já o. Má bá yàn jà. Torí pé bíjà bíjà òun ni wọ́n fẹ́ máa gbé. O ò gbọ́dọ̀ bá yàn jà rárá. Ọ máa ṣẹ́gun àwọn ọ̀tá rẹ̀ ni. Ìfi ń da fún àwọn tí wọ́n ń jà sógún. Bóyá ẹni tó wà nílé ọkọ tí orogún ẹ̀ tó yà lágbàkó, àbí èèyàn wà ní family house, àwọn ibi tí wọ́n máa ṣògo èèyàn dààbò, ẹ máa lọ sẹ́yìn. Gbogbo àwọn ẹni ibi tí wọ́n bá wà nídìí ọ̀rọ̀ yẹn, wò wọ́n ṣẹ̀sìn, wọ́n máa ṣẹ̀sìn gbàgede ni. Gbàgede ni wọ́n máa ṣẹ̀sìn. Iṣẹ́ tí mo filẹ̀ fún yín yìí, gbogbo ẹni tó bá lò ó yọ bá a lára mu. Orúkọ èmi ọmọ yín náà ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. +2348032983298, +2348032983298. Ẹgbẹ́ gbà kejì, àwọn èèyàn ti yọ báírò. Wọ́n ti yọ báírò. Ẹ máa bá ń ká lọ. Àdéhùn ni mo gbọ́dọ̀ fún yín. Àdéhùn wa ni o. Bíṣẹ́ ìbá dọ́wọ́ ẹ̀yìn náà, má dè mọ́lẹ̀. Ìwọ náà máa pín, máa pín, máa pín. Ẹ wo, tó bá di bí part two rẹ̀, yín tó fún yín láwọn péréte. O ò lè ná 1,000 tán lórí ẹ̀ kó máa já sára. A bá ń já sára inú rẹ̀ gan máa dùn. Ọ̀yà máa bá ń ká lọ jàre.
Ọ̀kí màmàdé o, ọlọ́jà ẹyẹ o, ẹ̀ wọlé ẹ̀fọ́ títí o. Ẹ̀fọ́ kí wọ́n láàbẹ̀, ẹ̀fọ́ kí wọ́n lóo, ẹ̀fọ́ kí wọ́n lọ́la o. Dédé ọ̀rọ̀ fún ọmọ gbogbo yè o. Bí mo bá ṣeré ọbẹ̀ ní ọmọ láàánú o, inú mi àdùn ara mi àmọ́ ìyá gágá o. Ìyá mi àbẹ̀ nílẹ̀ pẹ̀lẹ́ lẹ́mú. Ìyá mi àbẹ̀ nílẹ̀ pẹ̀lẹ́ mògùrọ̀. Ìyá mi àbẹ̀ nílẹ̀ pẹ̀lẹ́ kúkú tọ́ sí ọwọ́. Ìyá mi àbẹ̀ nípo etí mú ìyọ̀dàlẹ̀. Ìyá mi àbẹ̀ nípo bóyè ọmọ ẹ̀dán ọ̀rọ̀.
Àwọn ọmọ mi ń bẹ̀ mí, wọ́n ní bàbá ẹjẹ́ ó pé mẹ́ta, ń fún yín mẹ́ta òun lóòótọ́. Ẹ jẹ́ ń jù ká sí. Wọ́n tó ń tajà. Gbogbo ẹ̀yin ọlọ́jà, àánú àwọn ọlọ́jà máa ṣe mí ni. Nígbà téèyàn lọ fi 200 million ra ọjà tọ́wọ́ tọ́gbẹ́nu sẹ́nu tọ́sẹ̀nu kẹ́mú lọ́jà. Àwọn yòókù rẹ̀ àwọn ti ṣiṣẹ́ kílẹ̀ ó tó mọ̀. Ìwọ kàn ń wò ó pé ṣọ́ọ̀bù yìí jọ ṣeré kété ni. Ojú ayé ni wọ́n ń ṣe, wọ́n ti palẹ̀ nǹkan mọ́ nílẹ̀ ó tó mọ́. Ìwọ máa wòran bẹ́ẹ̀, máa wòran. Wọ́n máa wá tàn. Èmi ò mọ̀ bí kankan. Èmi ò mọ̀, wọ́n wò, wọ́n mọ gbẹ̀ẹ́dọ́gbọ́n. Mi ìwọ yọ̀dẹ̀ orí fóònù làwọn ti parí iṣẹ́. Máa wò bí tàǹdídí. Ó gbọ́ ẹ̀yin sẹ́yìn tajà. Ẹ ti dé ṣọ́ọ̀bù láàárọ̀ yìí. Ẹ rí tí ń ṣe. Ayé ò ní dókúta sí yín. Ayé ò ní dókúta sí yín. Ṣe rí ní ara èso wèrèpè yìí, mo ti ń fi fún yín, mo lè bá dé part 10 fún yín.
Ẹ kọ́gbọ́n bẹ́ẹ̀. Ọgbọ́n tó ń bẹ lọ́dọ̀ àwọn àgbàlagbà tí ń fòótọ́ jáwé inú, wọ́n bẹ káàkiri, ẹ máa súnmọ́ wọn, ẹ má máa ta kété sáwọn àgbàlagbà mọ́. Sórí tó bá wá wèrè pè é tó pọ̀, ẹ̀wà àkọ́pọ̀, ẹ̀wà àkọ́pọ̀, tẹ bá lè rí ọgbọ́n tẹ fi ha àwọn kìnní ara rẹ̀, ẹ̀ha yìí máa jóyàn tó bá bọ́ sí yàn lára, yìí jóyàn lára wa. Ẹ wàá wá ewé tàǹgìrì òjọ́, ewé tàǹgìrì. Ìwọ tó o bá rí ewé tàǹgìrì lọ́ọ́ ra tàǹgìrì, tàǹgìrì tó bá kajé, tí wọ́n bá ń sọ pé tàǹgìrì tó kajé, kíní tó ara rẹ̀ funfun yẹn tó bá fín wíìnì kìkì yẹn tó pọ̀ rẹpẹtẹ, òun ni wọ́n pé ọ̀kajé. Ẹ̀ha ọbẹ̀ ọyẹ dà á papọ̀. Awọ ìjímèrè díẹ̀ ẹ̀fìsì, awọ ẹ̀ta ẹ̀fìsì, ẹranko kan ní jẹ́ ẹ̀ta o ẹ̀fìsì. Ó ti fi sí, ó ti fi sí. Àwọn èèyàn sá yọ báírò ni wọ́n pa bàbá yìí, àwọn ò ní míìsì ẹ̀. Ayẹyẹ fún yín nọ́mbà torí wọn dáhùn fi nọ́mbà sí torí àwọn olè tí ń jí prógámù ajé ní +2348032983298, +2348032983298, +2348089038658, +2348089038658. Bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà Lukman ọmọ Àyẹ́dáre. Jìgbìjìgbìjìgbì o, ewé ọ̀ọ́yọ́, ewé ọ̀ọ́yọ́ tòòjọ́ yẹ wà mbẹ. Ọyẹ gún gbogbo ẹ̀ pọ̀, ẹ wá dá méjì ni o, ẹ dá méjì ni, ẹ dá. Láyé àtijọ́ àwọn bàbá wa máa pò mọ́ kírímù jẹ́ẹ̀tì. Ẹ̀yin mọ́ jẹ́ẹ̀tì ọ̀ tọ́ bá gọ́gù rẹ̀ wọ́n gọ́ọ̀rì ohun tí ó gbé jáde àti kírímù yìí ni ẹ bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n wọn ò ṣerú ẹ̀ mọ́. Àwọn wàá mọ̀ o, báyà wọn tó ń ṣe, báyà wọn sì tún ṣe o, tàbí wọn ti yí po kírímù ti yapa nígboro, kọ́sà jẹ́ kírímù funfun. Bí àṣà àwọn èèyàn mi ní Kútọ́nù, wọn á ní òrí òrí ìpara, òrí ti bí wọn ní òrí tútù, òrí tútù, òrí ìpara lélẹ́yìí. Ìwọ tó o bá ní kankan, dàdí àgbọn dàá sí, àá dàá sínú anointing oil náà, ẹ̀ dàá sí, tí o ti dàá sí, ha, máa fi para lọ ṣọ́ọ̀bù Olódùmarè o. Wọ́n ṣàṣẹnu rẹ̀ kẹ́mú ní agbára Ọlọ́run, ọ máa rí tiẹ̀ sí, ọjà rẹ̀ ọ máa tà. Sórí ètò kò mọ́sẹ̀ yẹn máa já lóra, máa fi wẹ̀, máa fi wẹ̀. Tó o bá ti ń lọ bí iṣẹ́ rẹ̀ báyìí, àá fi fọwọ́, àwọn àgbàlagbà àtún fi fọwọ́, wọ́n fi wọ́n bí ọjà wọn. Ìyọ́kùn yọ bá yín lára mu. Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà ní sọ̀rọ̀. Ọdún méjì ní fún yín lẹ́lẹ́kẹta sí. Àwọn obìnrin ló nídìí ẹ̀. Àwọn obìnrin wọ́n ti ń wọ̀nà fẹ̀fẹ̀fẹ̀.
Gbẹ́nu lédi ìwúrọ̀ wọ̀mùwọ̀mù. Gúnyẹ́gúnyẹ́ ní bá gúnyẹ́ nu odó tí ọ̀gá fi ti yá àrùn ṣe. Ní àrẹ àníkókò àmọ́ ẹlẹ́mọ. Òrùkàròkà báyìí ní bá ròkà lẹ́ẹ̀dẹ̀ tí ọ̀gá fi ti yá àrùn ṣe. Ọkà rí àtìmọ́rọ̀ pẹ̀sẹ̀. Akígbe kálukú ní bá ń kígbe lórí asán tí ọ̀gá fi ti yá àrùn ṣe. Ìgbé lásán ni wọ́n ké kiri. Èmi àṣàbí ọ̀kí mo fi ti yá àrùn ṣe yá àṣàbẹ̀ olódò bẹ̀ tí jẹ́ onílé. Ẹ̀bùn kí wọ́n láàké. Ẹ̀bùn kí wọ́n lóo. Ẹ̀bùn kí wọ́n lọ́la o. Dédé ọ̀nà fún ọlọ́mọ ògbóyè o. Báyìí abẹ ní abẹ́ ọmọ bọ̀dé.
Torí ká má gbàsìkò ara wa torí dátà. Àǹfààní òun tá à ń jẹ yìí, ọ̀rẹ́ mi kan ló jù sí mi pé bàbá yẹn bá wa sọ̀rọ̀ lórí kinní yìí. Mo ní oògùn rèé. Ẹ̀yìn ní dáko ẹni gbogbo ayé mọ̀ ni. Níbi làwọn èèyàn máa pa aago rẹ̀ yìí. Òun ló jù sí mi. Ó ní ẹ sọ̀rọ̀ lórí kinní yìí. Mo ní nǹkan abẹnú gọ̀ǹgọ̀ ni, àṣírí pamọ́ lára ẹ̀. Àṣírí pamọ́ mẹ́. Àfẹ́ bàdé part 10. Ọ̀kọ̀ọ̀kan là máa mú. Ọ̀kọ̀ọ̀kan là máa mú. Ṣe rí èso yìí lásán? Èso yìí, ẹ wá iye tó bá wù yín. Ẹ wá iye tó bá wù yín.
Ọ̀yá ọ̀yá, ẹ̀fọ́dìdì àtàrí kan kún ọ̀tán ẹ̀jọ̀. Àwọn obìnrin ń wò mí, ọkùnrin náà lè lò ó, obìnrin nìkan kọ́. Ṣé rí bẹ́ẹ̀ tí jò yìí? Ha! Jègbèjègbè jègbè tí èlé jìgbìjìgbìjìgbì o. Ọyẹ epo díẹ̀ mọ́sẹ̀, ẹ̀bù díẹ̀ sóyìn. Bọ̀dá síbẹ̀ lẹ́nu òní ká yín ni. Ọmọ tó wà ní bọ́sítọ̀bù lẹ́nu náà kówó fún ẹ̀fọwọ́ ọbẹ̀ lẹ́nu mọ́. Wọ́n wọ ìyàwó fi tábà dọ́kọ̀ rí ó tó dé. Ọkọ tẹnu ọ̀ka ẹ má fi sì ká o. Kí wá sí pé tẹ́ ẹ máa fi di ọkọ yín mọ́lẹ̀, tẹ́ ẹ máa ra ní kó, tẹ́ ẹ máa lọ fáwọn títa jẹ́. Ọlọ́run níjọ́ jẹ́ fún èyí yẹn bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀tọ̀ ọmọ yìí pé àlọ́kọ mi ń yàn mí jẹ, ń yàn mí jẹ. Ìwọ tó bá sọ ọ́ dojú iṣẹ́ tó ń fi ń ṣàgbèrè tó ní pé o ti rí irinṣẹ́ tó máa lò wọ́n máa fi solóso, kò ní jẹ́ fún ọ o, kò ní jẹ́ fún ọ. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn bí sọkọ ẹni mọ́lẹ̀ torí àwọn ọmọ social media tó pàǹtà yìí, nǹkan tí wọ́n ń dì yìí ọ́, tí wọ́n dì yìí ọ́ lágbára, wọ́n má fi gbọ́ kọ́lọ́. Àfi tàǹbà èèyàn àfi tolóyin sí ha yọ kán lù wo jìgbìjìgbìjì bí o kò ní fi ọ́ lẹ̀ ó di ní. Ìwọ ọkọ torí pé ìyàwó rẹ èyí tó ń fún jẹ́nu ilé kò tó, bọ́ba ti fi lélẹ̀ bí ti ń pe bọ̀dá wẹ́dà ni wọ́n máa pe káfíńtà pé wọ́n tó máa wá kàn wọ́n. Áá kí la wá dé? Sórí tọlọ́sẹ̀ rẹ̀ ọkọ̀ọ̀kọ̀ fi wọ́ ó ti yé ọ, ọkọ̀ọ̀kọ̀ fi ó fi wọ́ kìnní rẹ̀. Tọ́ba ti fi ó tún béèrè pé kínkínní ọ̀pá amósè rẹ̀ ọkọ̀ọ̀kọ̀ fi fọ́ ọ fà síwájú dáadáa. Ọ̀rọ̀ àtúntò lóyún ó fi jà á, ọ̀yà kóbó máa kóbó kò ní fi ọ́ lẹ̀. Kò yẹ kí n firú nǹkan báyìí lẹ̀, ṣùgbọ́n àwọn èèyàn ń challenge wa ká ó yẹ ká máa gbádùn yín lórí ẹ̀ àti gbùlẹ̀ àti gbùlẹ̀. Gbogbo wa tó bá dòǹdò kó máa fi ṣàgbèrè. Elédùmarè tó léwé àti egbò kò ní jọ jẹ́ fún un, kò ní jọ jẹ́ fún un. Ọkọ àtìyàwó máa fi gbádùn ara wọn ni, tó fi jẹ́ pé èṣù kì í wà àárín ara wọn. Ibù bí wọ́n bá jà gan, tí wọ́n bá ti rántí sìkínmi ni àdùnmádẹ́ ẹ̀kẹ́ wọn yẹn gan gbà náà wà kọ́ yọ̀ọ̀ra mọ́ra ni. Yàbá wa lára mu kò ní gbòdì lára wa. Èmi ọmọ yín náà Lukman ọmọ àyẹ̀dàrí bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ọ̀tán lẹ́nu ó kò ní kù bá ń bá mú tọ̀. Wọ́n ní ewé gbogbo kìkì oògùn, ojúmọ́ kan oògùn kan, gbogbo agbára tọlọ́run ọba ni o. Má torí ipò mewé, má torí ipò megbò, má yàjú sáwọn tó jù ọ lọ́wọ́, má yàjú sáwọn tó jù ọ lọ, ojújojú lọ, èèyàn jù yàn lọ, ọwọ́ jọwọ́ lọ, ohun johun lọ, ẹ má yàjú o. Gbogbo àwọn nǹkan yìí má jìyà gbé là á pè é, ṣe é sílé, ṣe é sílé. Wọn á ní àpàní fowó ẹ̀rọ àsáná ẹni ọgbà gbọ́n àbàṣà tí a bá ní gbogbo orú àwọn nǹkan yìí lè kì í jíyọ̀ jẹ ni, kì í jẹ́ ìwé ọ̀hún náà lẹ kàkàkà ogún ìdílé yín ẹ sáná lù. Ìyàwó wá dé lónìí, ẹ wá ń sáré káàkiri, ẹ ń sáré káàkiri, ẹ rí nǹkan. Tọ́ ẹ èmi máa fèyí sí lọ, a kì í bá a mọ̀, ẹ lè fẹ́ béèrè nípa ìrìn àjò yín. Ọlọ́run lọ́ba alámọ̀tán, òun lọ́mọ kọ̀kọ̀ àti gbangba, òye lọ́lọ́run fi hàn àwọn ẹ̀dá rẹ̀. Nínú mọ̀tọ́ lọ́run fún mọ̀ wá, á fi dà yín lóhùn. Àmọ́ ẹ sanwó. Ẹ bá bẹ̀ wá ń sẹ́, bóyá látàrí gbogbo ewé tá a ti fi kalẹ̀ lọ́lọ́kan ọ̀jọ̀kan káàkiri. Tọ́ tó bá jẹ́ pé èyí tí ó sì sí mẹ́ni, èyí tẹ́ ẹ bá bẹ̀ wá, tá a bá ní mọ̀ nípa rẹ̀, tó jẹ́ mọ́ ewé àtegbò, á sọ fún yín. Tó bá jẹ́ tẹ́lẹ̀ èbó, ọ̀ọ́ kan náà la sọ fún yín pé èbó lélẹ́lẹ́yìí. Ìyẹn náà dúró bẹ́ẹ̀. A kì í bá mọ̀ gbogbo àwọn fídíò mi tẹ́ ẹ̀ rí o, tẹ́ ẹ rí ojú mi gangan, ó ti pẹ́ o, kì í sọ̀rọ̀ ọdún 6 o. Ẹ máa gbé àwọn àdírẹ́sì Akínọlá, Bolówó Ṣeré, Bàrígà, àná. Mo ti kó mẹ́, kì í sọ̀rọ̀ ọdún 3. Àwọn ètò yẹn ti pẹ́ gan-an ni, ó ti pẹ́. Ẹ máa gbá àwọn price nǹkan kankan mẹ́ pé kìnnìkan 1,000, kìnnìkan 2,000. Ayé jókòó jẹ́ ẹnu, ìyẹn ti pẹ́, ìyẹn ti pẹ́. Kò rí bẹ́ẹ̀ nísìnyí o, á dára fún wa o. A kì í bá mọ̀ gbogbo àwọn fídíò yìí, ó lè dọ́wọ́ yín. Má dàá gbọ́, sí ààrẹ fara alẹ́ rẹ̀, yọ ṣàdúrà fún un. Elédùmarè kò ní dènà oore tiwa náà, yọ máa pín oore wa, yọ máa fi lé wa lọ́wọ́. Nọ́mbà tí mo fẹ́ fi lẹ̀ yìí, mo fi nọ́mbà 6 lẹ̀ fún wa. Àwọn èèyàn béèrè pé bo ni ń gbé. Ìkòròdú lèmi ń gbé o. Ìkòròdú ni mò ń gbé, mo sì ń gbé Kútọ́nù. Mò ń gbé Kútọ́nù. A kì í bá mọ̀ ẹ̀yin èèyàn mi ní Kútọ́nù. Fún Látàsìkò yìí lọ, mi ò sí ní dégà kàn mọ́ o, mi ò sí ní dégà kàn mọ́, mi ò sí ní dégà kàn mọ́. Nígbà ọba yá, ní máa sọ ibi tí mo wà, ní máa sọ bẹ̀ fún yín. Tí ẹ ti gbọ́? Agbára Ọlọ́run jọ Sunday tí táwọn wò yìí, màá ti wà ní Kútọ́nù, màá lò bí ijọ́ 3 àbí ijọ́ 4 ńbẹ̀ kí n tó kúrò ńbẹ̀. Tí n bá wá padà sí Nàìjíríà, a máa wá lọ sí Côte d'Ivoire. A máa lọ sí Côte d'Ivoire. Gbogbo ẹ̀yin ará Côte d'Ivoire, ẹ̀ máa múra. Àwọn èèyàn ń bèrè pé bo ní dèsí sọ́dẹ̀ sí ní àbọ̀bọ̀. Ibẹ̀ ní dèsí. Ibẹ̀ ní dèsí. Ẹgbẹ́ wọn ni mo ń gbé ní Ìkòròdú. Ìwọ sátúwọ́ mọ́tò tí ń lọ sí Ìkòròdú Garage. Láti Ìkòròdú Garage, ọwọ́ mọ́tò tí ń lọ Báyékù. Wọ́n sọ fún mọ́tò pé ẹ dákun, Emily bus stop ni mo ti fẹ́ bọ́lẹ̀, Emily Street number 50 ní ẹ̀gbẹ́ ilé lọ́ọ̀yà. Adára fún wa, kò ní dà lẹ́mọ̀ wa lọ́wọ́ lágbára Elédùmarè. Tẹ́ ẹ bá pé gbogbo nọ́mbà Nàìjíríà mi tí ò lọ, ẹ̀yin bá mi sọ̀rọ̀ ní WhatsApp rẹ̀. Pàápàá jùlọ èyí tó jẹ́ 0032983298, aha, WhatsApp rẹ̀, ẹ máa bá mi sọ̀rọ̀ ńbẹ̀, yín sì máa dá a ní lóhùn. Tẹ́ bá ti pé gbogbo nọ́mbà Nàìjíríà mi dàrẹ́ títí ọ̀lọ́, kẹ́ mọ̀ pé sí lórílẹ̀‐èdè Nàìjíríà ni, ẹ pè nọ́mbà Kútọ́nù. Tẹ́ bá tún pè yẹn náà tí ọ̀lọ́, ẹ pè torílẹ̀‐èdè Abidjan. Èyí yòówù nu mẹ́fẹ̀ẹ̀fà yọ lọ. Ẹ máa fi kóòdì ẹ̀ sí o, ẹ máa fi kóòdì ẹ̀ sí o. Ọyẹ ẹ máa gbọ́ ní kọ̀ọ̀kan, ń fi torílẹ̀‐èdè Nàìjíríà lẹ̀ méjì, torílẹ̀‐èdè Kòtónú méjì, torílẹ̀‐èdè Abidjan méjì. Ọ̀yá ẹ mú gègé yín: +2348032983298, +2348032983298, +2348089038658, +2348089038658. Nọ́mbà Nàìjíríà méjèèjì ti dúró. Ó kù nọ́mbà orílẹ̀-èdè Benin: +22954651928, +22954651928. Nọ́mbà kejì, +22954651929, +22954651929. Bí èèyàn ṣe lọ ní sísẹ̀ntẹ̀lé òun ni ẹ ti gbọ́ yẹn. Ó kù nọ́mbà orílẹ̀-èdè Côte d'Ivoire tá à ń pè ní Abidjan: +2250584811131, +2250558481131. Àkọ́kọ́ nù. Ẹlẹ́lẹ́kejì, +2250506134943. Ẹ̀tún gbọ́lẹ̀ kàn sí +2250506134943. Yóò dára fún wa o, kò ní dàlẹ́ mọ́ wa lọ́wọ́. A kì í bá a mọ́ o. Àwọn èèyàn ń jí fídíò mi gé káàkiri gbogbo ibi tẹ́ ẹ̀ bá ti bá Lukman ọmọ Àyàndáre, ẹ pè wọ́n lólè o. Ó lè adára fún wa, kò ní dàlẹ́ mọ́ wa lọ́wọ́ o. Wèrè pé ayé kò ní jó wa o. Ire o, ire o, ire kàbìtì.
Ọjà bọ̀rọ̀ ni ọmọ ọmọ náà ni o. Dákun má jẹ́ ń jákulẹ̀ lẹ́yìn rẹ̀. Kọ̀nàkọ́nà àbójú lágbárí.